الستر. ويا ربي ويا ربي ألبسني لباس كرامتي
كرامتي
بحب قرآن نور ربي محمد، بحب قرآن نور ربي محمد.
أيا عارف أربابي وأزيف دلني
دلني.
أيا عارف أربابي وأزيف دلني إلى بيت محيي ديننا ذي الوهاب يا كجوي، إلى بيت محيي ديننا ذي الوهاب يا.
أعوذ بالله من الشيطان الرجيم.
نعم.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا
صلى الله عليه وسلم
عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسولنا محمد
صلى الله عليه وسلم
وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد.
آمين.
Adúpẹ́ fọ́lọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ a dúpẹ́ dáadáa.
الحمد لله.
Ẹ jẹ́ a parí àyà náà délẹ̀.
الحمد لله رب العالمين.
A ní ẹni tí a lè dúpẹ́ fún jọlọ́run lọ. Òun nìkan ló sì ń béèrè ọpẹ́ lọ́wọ́ wa. Tó jẹ́ pé bàbá dá a lè torí ẹ̀ jìyà. Ẹni tó ṣe ni lóore lánàá, ó lè ṣe ni níkà lénìí. Oore tàná tó ṣe àní rántí mọ́. Ìka tòní tó ṣe láàmà wá kà kún. Ṣùgbọ́n tọ́lọ́run ò rí bẹ́ẹ̀. Ó lọ sọ pé di túláàsì fún wa. Ọlọ́run ló kira rẹ̀ pé bẹ́ẹ̀ bá dá mi mọ̀ ìnà owó wàdáhàkà.
وأبكى.
Èmi lèmi pààyàn lẹ́kún, máa sì tún máa pààyàn lẹ́rìn. Bó ti wí bẹ́ẹ̀, ìyẹn já sí pé bí ọba ti na ọwọ́ ọ̀kan èyí tọ́nà nìyẹn. Ọba padà tún wá na èkejì náà, nǹkan kan náà ni. Abẹ́ Ọlọ́run, a fi ọ̀kan ṣoṣo rẹ̀ bẹ́. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run.
والله في الأرض
Wallahu fi sama.
والله في السماء. والله في الأرض والله في السماء وبينهما لا شيء إلا هو الله. وبينهما لا شيء إلا هو الله.
Mo gbọ́n tó wí o.
والله في الأرض والله في السماء.
Ọlọ́run náà ní ń bẹ ní jọ́lọ́run nílẹ̀.
والله في الأرض
Òun náà ló tó ń jọ́lọ́run ní sánmà.
والله في السماء.
Wa baynahuma.
وبينهما لا شيء إلا هو الله وبينهما لا شيء إلا هو الله.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Òun ló ṣe Ìsìláàmù ní ẹ̀sìn fún wa. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah. Alhamdulillah.
Ó ṣe Ìsìláàmù lẹ́sìn ìrọ̀rùn. Bí ó bá jẹ́sìn ìrọ̀rùn, a lè jókòó báyìí. Ṣùgbọ́n ọpẹ́ tá a dá fún Ọlọ́run, òun ni kó ṣe wá ní mùsùlùmí.
Alhamdulillah.
A wá fi àsìkò ibẹ̀ lọ́hùn kádàrá burú ọlọ́mọdé ó kò lé wa lórí.
Àmín.
Nǹkan tí gbé èèyàn kúrò lójú ọ̀nà ẹ̀sìn, Ọlọ́run dákun má taari ẹ̀ sí wa.
Àmín.
Ọlá títóbi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Síwájú ọ̀rọ̀, mo kí gbogbo àwọn bàbá bàbá. Àkọ́kọ́ náà, mo kí bàbá wa tí wọ́n bí Dr. Fauci. Mo kí n gbẹ́ kú oríire.
Alhamdulillah.
Ọlọ́run tó sọ ìdùnnú kalẹ̀ nínú ilé yín kò ní sọ dìbànújẹ́.
Àmín.
Mímọ̀ ṣe yín kọ́ o.
Allahu akbar.
Abẹ́ Ọlọ́run afọ̀kanso rẹ̀ bẹ́ẹ̀, gbogbo ìdùnnú yín, Ọlọ́run má fẹ́ kún rọ́pò rẹ̀.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí yín pé ẹ kú oríire. Oríire náà yọ kalẹ̀.
Àmín.
Wàhálà yín tẹ́ ẹ ṣe lọ́lọ́run fi hàn yín ní ìsìn. Ọlọ́run wọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jèrè wàhálà yín o.
Àmín.
Ẹ jèrè wàhálà yín o.
Àmín.
Ẹ nà ọjà yín kalẹ̀ o.
Àmín.
Ọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn tí mo kí yín tán, mo kí yín kú oríire, mo wá kí gbogbo àwọn àfa ńlá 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 tí wọ́n ń bẹ níkàlẹ̀, gbogbo àwọn imams, gbogbo àwọn mudir tí wọ́n wà níkàlẹ̀, mo kí yín. Mo kí àfa wa aláwáyé tó fún wa ní ìrántí nígbà yìí kó tó lọ. Mo kí gbogbo ìlú Ọ̀yọ́. Mo wá kí Ájì wa Dáhùd.
Igi ogun.
Igi ogun.
Igi ogun. Mo sọ, mo ní tí aṣíwájú bá sọ̀kalẹ̀ ń bi pírẹsidẹ́ǹsì rẹ̀ yìí, igi ogun náà ó gbàpótí.
Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀.
Àbí ṣé a ní ìdìbò fún ni?
A dìbò fún wọn.
Ẹ̀yin ará Ọ̀yọ́ yọ̀rọ̀ yín yàtọ̀.
A dìbò.
Mo ní sáà dìbò fún Ájì Dáhùd.
A dìbò. Àfa àdìjọba nù.
Kódà àwọn ajánásí ó dìbò fún wọn.
Àbẹ̀ Ọlọ́run, Ájì wa Dáhùd náà, kádàrá búrò ní kò lè yín lórí.
Amina.
Kádàrá búrò ní kò lè yín lórí.
Amina.
Kádàrá búrò ní kò lè yín lórí.
Amina.
Nítorí kí n má bàa fẹ̀sùn kàn yín lónìí, ẹ ti yá tètè wá pàdé mi.
Tọ̀.
Ẹ tètè wá pàdé mi. Ọlọ́run wọlé àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ tá a fún yín yóò dirun, yóò dìgbà.
Amina.
Àlùbáríkà ó sì máa jáde ńbẹ̀.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tọ́ lẹ́yìn náà, mo wá kí gbogbo àwọn bàbá wa tí wọ́n ń sẹ̀yìn dé bàbá wa láàfin.
Allahu akbar.
Bàbá wa olóyè.
Gbogbo Ọ̀yọ́ Mèsì, alámọ̀rí yóò ní dàrú o.
Amina.
Ẹ láṣeyọrí o.
Amina.
Ẹ tètè mójútó kẹ́ ẹ láṣeyọrí o. Kẹ́ ẹ má pe mọ̀ràn yín létí.
Ká mójútó.
Ẹ tètè mójútó kẹ́ ẹ láṣeyọrí. A sì bẹ̀ Ọlọ́run, ẹ láṣeyọrí.
Àmín.
Ẹ láṣeyọrí.
Àmín.
Ọlọ́nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ibi tẹ́ yọrí ẹ̀ sí, Ọlọ́run ó ṣe é ní àtẹ́wọ́gbà gbogbo ìlú Ọ̀yọ́.
Àmín.
Àti àtẹ́wọ́gbà gbogbo Nàìjíríà.
Àmín.
Ọlá ṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn náà mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀ọ̀kùlú tẹ́ wà ń bí, gbogbo àwọn honourables pàtàkì yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ pẹ̀lú Dr. Fauzi àbí Ọlọ́run, Ọlọ́run nípa lẹ́yìn ẹ̀yin náà o.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa Imam Ansarudeen.
Bàbá wa Imam Ansarudeen, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín.
Àmín.
Ọlọ́run kó dúró tì yín.
Àmín.
Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín.
Àwọn imams yòókù náà, Ọlọ́run kó bá wa dúró tì yín o.
Àmín.
Wọ́n ní bàbá wa Magaji, Ọlọ́run kó bá wa ṣàánú yín.
Magaji. Àmín.
Ọlọ́run kó dúró tì yín o.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwa tọrọ fún àlejò Dr. Fauzi tí òun náà dé bíbá yìí nísìnyí, Dr. Zina Bella.
Ọmọ Bella, ará Saudi.
Zina Bella.
Allah.
Ọmọ Saudi ni lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Saudi ni.
Ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ bá dé Ìṣẹ́yìn ẹ̀ tà wá fún bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ bá wa ṣe dáadáa fún.
Àmín.
Gbogbo èyí tó ṣe fún un tó náà fi ń ṣe tọ́lọ́hún, Ọlọ́run ní yọ tán bẹ̀.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo yín lọ́lọ́run kọ́ dalẹ́jọ́ dùnú.
Àmín.
Èyí tẹ́ ń ṣe wàhálà lé lórí yìí, Ọlọ́run wọlá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kò jẹ́ ọ́ tẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Yọ tẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Ájì Fáwọ́sí yọ tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
Yọ tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
Ó dé bẹ́ẹ̀.
Àmín.
Ó dé bẹ́ẹ̀.
Àmín.
Ó sọ ìlú yìí ló kọ rí.
Àmín.
Ó sọ ẹbí rẹ ló kọ rí.
Àmín.
Ó sọ àwọn àfáà ló kọ rí.
Àmín.
Ó sọ gbogbo àwọn olóyè ìlú yìí ló kọ rí.
Àmín.
Agboolé ibi àti wá bí ọ, Ọlọ́run wọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Aburú ò ní ṣẹlẹ̀ ńbẹ̀.
Àmín.
Ẹ̀yin gẹ́gẹ́ lọ jẹ́ lọ́wọ́ wa o, ò ní fọ́mọ́ wa lójú o.
Àmín.
Ò ní fọ́mọ́ wa lójú o.
Àmín.
Ọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìgbìyànjú ni gbogbo tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìgbìyànjú ni a sì gbọ́dọ̀ má gbìyànjú. Àfáà ní àwọn kan ń sọ àbíbò ni wọ́n ṣe pè é.
أدام الله حياتكم.
Ẹ rán mi létí wọn. Ẹ jẹ́ sàárì, ẹ jẹ́ gbogbo ẹ̀.
والذين جاهدوا فينا
Lànàdí ẹ̀nà subulana.
لنهدينهم سبلنا.
Ọlọ́run lẹ́nìkan ò ní gbìyànjú ká má jẹ́ kí ọ̀nà rẹ̀ kọ́ tọ́. Ọ̀nà rẹ̀ ọ̀tọ̀, ọ gbọ́dọ̀ gbìyànjú ni.
وإن الله لمع المحسنين.
Inna Allah. Àdìbà ó sí ọ̀rọ̀ rẹ nìyẹn o. Máa gbìyànjú rẹ lọ, gbogbo tó o bá dùn yọ tẹ̀ ọ́ lọ́wọ́.
Ìyẹn sá máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Àwọn èèyàn rí.
Kí lẹ rí bàbá?
Yorùbá yìí ṣe yẹn rí. Àwọn ni wọ́n pàdé kún.
Wọ́n tún ládé òkú.
Wọ́n tún ní òkú mọ́.
Ee Allah.
A sọ̀rọ̀ ànádò mí.
Ìpàdé tá a ṣe lánàá nílẹ̀ bá mọ́ láàárọ̀ yìí, àwọn kan tún ti ṣe òmíì lóru.
Allah.
Wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ájì Fáwọ́sí, o gbọ́dọ̀ káàárẹ̀, o gbọ́dọ̀ káàárẹ̀, ó débi ọ̀ ń lọ.
Àmín.
Yóò sì sojú gbogbo ìlú yìí náà.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwa là ń ṣera wa, ẹnìkan kò ṣe wá láti ta. Yorùbá ní máa ṣera wọn, Yorùbá ní máa ṣera wọn. Mo máa ń pàkíyèsí àwọn èèyàn sí àwọn nǹkan kankan tó jẹ́ pé bá ọba rò jinlẹ̀ dáadáa, ọ mọ̀ pé Ọlọ́run ti parí iṣẹ́.
Allahu akbar.
Ibi ọ̀nà ó débẹ̀ o.
Àmín.
Ibi tó ọ̀nà ó débẹ̀ o.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo èyí tó bá tún jẹ́ pé ó yẹ kó ọ máa sọ fáwọn àfáà, máa sọ fájì Dáúdà, máa sọ fún bí ogun òun wọlé tọ̀ wọ́n lókè lọ́hùn ni.
Bọ́bá ìdí wọlé sọ́dọ̀ wọn lọ́hùn ó lọ́mọ bí ṣe wí, èmi ọmọ tí máa ń kà fún
Wàláì. Wọ́n ti mú koro tó mọ́.
Òun ló kó wọn dàsápò.
Olúwa o.
Àfa àwọn ọmọ.
Àbá ìjọba.
Ọlọ́run ó wọlé ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ájì fáwọ́sí, Ọlọ́run ó jì ó débẹ̀.
Àmín.
Ẹ jẹ́ ká sí asara suwar fi ákhírí Qur'an sá fún.
Náà.
Ọlọ́run kó wọlé ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá a ṣe ń bẹ̀ yìí náà, nínú ìjọba òmíì tó ń bọ̀, Ọlọ́run kó bá wa jogún àyè tiẹ̀ fún.
Àmín.
Kó sì jẹ́ ètí ọ̀tẹ̀ lọ́rùn.
Àmín.
Kó sì jẹ́ ètí ọ̀tá wa náà lọ́rùn.
Àmín.
Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fún sínú náà o.
Àmín.
Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn nìkan ni ó dìde, ìwọ nìkan ni ó dìde.
Bàbá ni ẹ dìde.
Májẹ̀mú àdúrà.
Náà.
Bó o ṣe dìde, ọ̀tẹ̀wọ́ rẹ.
Tọ̀.
Ẹlẹ́ẹ̀kejì.
Sallallahu alayhi wa sallam.
Ya bismillah.
Bismillahirrahmanirrahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmihim bi hijaratin min sijil وجعله كعصف مأكول. فإن تولوا لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. فإن تولوا أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. فإن تولوا إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. فإن تولوا قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. فإن تولوا إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. فإن تولوا تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. فإن تولوا قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. فإن تولوا قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. آمين.
Ọ̀yẹ́ jókòó.
Bàbá wa igi okun.
Tọ́ Ọlọ́run ó wọlé ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí tá a ṣe lọ́dún yìí báyìí, Ọlọ́run ní jí ó jópin.
Àmín.
A tún rí mi ṣe.
Àmín.
Bọ́bá di wòye ẹ̀mí, a máa dúpẹ́ fọlọ́run.
Àmín.
Tá à ń fẹ́ yóò ti fi lé a lọ.
Àmín.
Ọlọ́run ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wọ́n bọ̀, wọ́n ní ètí kí àwọn obìnrin.
Okay. Ó dá lóhùn.
Tọ́ ẹ̀yin ìyá wa, ẹ ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Ó déjì mẹ́ta pé náà.
Ẹ jèrè àwọn ọmọ yín o.
Àmín.
Ẹ jèrè àwọn ọmọ yín o.
Àmín.
Ẹ jèrè àwọn ọmọ yín o.
Àmín.
Ọ̀rẹ́ ẹni ọba kò ń fẹ́ jèrè ọkọ lọ́wọ́ tá a wà yìí, ọwọ́n díẹ̀.
Ó wọ́n.
Ọwọ́n díẹ̀.
Ó tara rẹ̀.
Ọ̀tara rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tọ́.
البحر.
Mo kí gbogbo ìlú Ọ̀yọ́ láì dá ẹnìkan sí. Eléyìí tá ń ṣe fún ọmọ ìyá wa Dr. Fauci yìí, Ọlọ́run jẹ́ arére dáadáa ń bẹ̀.
Àmín.
Ọlọ́run kó wá gba àníyàn dáadáa wa tá a bá ní lórí ẹ̀.
Àmín.
Èyí tó bá jẹ́ ètí ọ̀dánù àníyàn wa, Ọlọ́run kó yọ sọnù.
Àmín.
Ẹ̀ sàmí ẹ̀ dáadáa.
Àmín.
Orí ọ̀rọ̀ Yorùbá, àwa Yorùbá náà ní àwa la nira wa. Àwa la nira wa. Àwa náà là ń bẹ ń bẹ. Àwa náà ní lánàá. Àwa yìí náà ní lénìí. Nàìjíríà bí ọba rọrùn, àwa yìí náà la wà ń díẹ̀.
Allah.
Allah.
Yorùbá ló wà ń bẹ.
Ọgbọ́n àrékèrèké.
Ọgbọ́n àrékérekè, ọgbọ́n tí ọ̀dá, ọgbọ́n akápá amọ̀wájú amẹ̀yìn, amòkè amálẹ̀. Gbogbo orú ọgbọ́n wọ̀nyí kò ṣe wá láǹfààní.
ظهر الفساد في البر والبحر.
Ọlọ́run ní ìwà náà Muhammad ẹ̀jẹ̀ yòǹbó ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀tún yòǹbó ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀tún yòǹbó ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
ظهر الفساد
في البر والبحر.
Ẹ pariwo Ọlọ́run kílẹ̀ ó mì.
الله أكبر.
Gbé ọwọ́ rẹ méjèèjì ó kí o fi pariwo Ọlọ́run. Ẹ jẹ́ á tún pariwo ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
الله أكبر.
Sahara al-fasadu fil barri wal bahr.
ظهر الفساد في البر والبحر.
Ọlọ́run ní wà ná Muhammad. Kí ló ń sọ ọmọ Nàìjíríà? Nǹkan kò ṣe wá. Ṣé wọn lẹ́kọ́nọ́mì wa ọ̀dà ni? Ọ̀dà. Àbí torí mi ọ̀mọ ta ni ó tún ṣẹlẹ̀ báyìí. Ẹ jẹ́ àjọ wò ó láàrin ara wa o. Kùránì ní fi anfusikum.
أفلا
Sahara al-fasadu fil barri wal bahr.
ظهر الفساد في البر والبحر.
Ọlọ́run ní ìbàjẹ́ gòkè ó gbodò.
كسبت أيدي الناس.
Ọlọ́run lẹ́yìn fúnra yín lẹ fọwọ́ ara yín fà á o.
بما كسبت أيدي الناس.
Iṣẹ́ yín ni o.
بما كسبت أيدي الناس.
Ọlọ́run ní tẹ́ ẹ ṣe ni o.
ليذيقهم بعد الذي عملوا.
Ọlọ́run ní wà ní Muhammad lọ́rẹ̀ẹ́ sọ fún wọn. Ntí àfọwọ́ ara wọn ṣe ni kò sí dókè mi Ọlọ́run. Kò kàn mí rárá. Àwa náà ká má sì ró lọ bí gbogbo bí à ń ro lọ yẹ kọ́ lọ̀rọ̀ wà. Ebi Ramadan ní Ramadan ló dé lẹ́sẹ̀ wá fi kù báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni Ọlọ́run ti bẹ láàrin wa dà.
Náwó.
Ìwọ tó o bá jẹ́ ni Ọlọ́run. Ẹni tí ń bẹ ní ẹ̀yìn rẹ bó ń bá jọmọlúwàbí èèyàn bó o bá nawọ́ yẹ kó fọwọ́ tọ́ ọ pé ìwọ yìí lẹni Ọlọ́run.
Mọ̀ dáadáa.
Ìwọ ẹni èṣù yìí lẹni Ọlọ́run.
Allah.
ظهر الفساد.
Mọ́ tá a bá súnmọ́ lọ wà láyà á jẹ bàbá ńlá yà. Èmi àtẹ̀yìn náà lágùn à ń bẹ̀. A máa ṣàdúrà tí ò ní gbà.
Àdúrà tí ọba ní gbẹ nìkan múra sí.
البر والبحر.
Ọlọ́run ní bàjẹ́ tó gbòkè tó gbòdò.
بما كسبت أيدي الناس.
Kò sí lọ́dún èmi Ọlọ́run ọba o, ọwọ́ yín ni o.
ليذيقهم بعد الذي عملوا.
Ọlọ́run ní kẹ́lẹ́ bá jìyà ń tẹ̀sẹ̀ ní ẹ jẹ́. Ẹ wá dúró oore tọ́lọ́run ṣe fún Nàìjíríà. Bá a bá fi ọwọ́ ọ̀tún àtòsì bu àgbàdo tá a bá dànù gbó, a sì padà rí pàgbàdo ọ̀padà wù ú mẹ́.
Allah.
Ẹ báwọn orílẹ̀-èdè kan nìkan kò lè wù fún wọn.
Allah.
ليذيقهم بعد الذي عملوا.
Ọlọ́run ní ìyà ń tẹ́ ẹ bá ṣe ẹ jẹ́.
ليذيقهم بعد الذي عملوا
Làálàá.
لعلهم يرجعون.
Bóyá bẹ́ẹ̀ bá jìyà ẹ padà kú omi tẹ̀yìn. Àwa yìí náà la fẹ́ràn ara wa. Àbá fẹ́ràn ara wa ni. A fẹ́ràn ara wa. Ìjọba èyí tó wà ń bẹ̀ yìí, kí ni wọ́n ti ṣe? Wọ́n gbọ́, ṣé wọ́n ti ṣaburú kan ni? Láàfin wá bọ́ gbangba tá a wá ń lọ rèé pariwo pé ebi ń pa wá o. Gbogbo ẹni orí ẹ̀ ti dàrú. Nígbà táwọn tó ń ṣèjọba bọ̀ tẹ́lẹ̀ ń ṣèjọba tẹ́ ẹ ráwọn ìran wọn kí wọ́n bọ́ títì kí wọ́n sọ pé ebi ń pa wá o.
Rárá o.
Àwa yìí náà ni. Àyè ṣèyàn rẹ̀ sẹ́.
Allah.
Ṣé gbogbo ohun tí Fáwọ́sì ń ṣe yìí, ṣé kò yẹ kó jọ gbogbo ìlú Ọ̀yọ́ yìí lójú? Ọmọkùnrin kékeré yìí náà ní dẹ́rù eléyìí wò ló ń kó àwọn èèyàn jọ báyìí.
Wáyé ìjọba yìí.
Small body, big engine.
Òwú wa lórí o, òwú orí Yorùbá, Yorùbá.
بعد الذي عملوا
Aláwọ̀ yẹn.
لعلهم يرجعون.
Ẹ jẹ́ ká jọ kíyè sọ́rọ̀ ara wa. Àlámójútó kankan. Àwa ń pariwo ebi ń pa wá. Àlójútì nù.
فتحنا عليهم بركات من السماء والأرض.
Ọlọ́run ní àlùbáríkà tí ń bẹ ní sẹ́mọ̀ ń mọ̀ sọ̀kalẹ̀. Èyí tó wà nù lẹ̀ ń mú jáde fún yín. Ẹ wàá wà nù fàyàbalẹ̀.
ولكن كذبوا أخذناهم بما كانوا يكذبون.
Ẹ jẹ́ kí gbogbo wa kájọ mọ̀ pé bá a bá súnmọ́ Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, ká sì fẹ́ràn ara wa. Kí ló dé tí Yorùbá ò fẹ́ràn ara wọn?
Allah.
Mo sọ, mo ní ó yẹ kọjá sí pé bí ẹ ṣe rí Fáwọ́sì yìí, ó yẹ kọ́rọ̀ rẹ̀ ó wú yín lórí pé ọmọ yìí só ti ríran tó bá wọn. Ẹjẹ́ àtẹ̀lé, ẹjẹ́ òbí tó fẹ́ wọ́ wa lọ. Ẹ mà ní í ṣe yẹn, ẹ̀yin náà lẹ́ pariwo mi rẹ̀ gbà bí Fáwọ́sì o.
Kò sí ní tẹ̀ka.
Bọ́ bá sì dọ̀la.
Kò ní tẹ̀ka.
Bọ́ bá sì dọ̀la, wọn ò rí lẹ́yìn rẹ̀ mọ́nu o. Àbí sáà ní kárí Èkó wá dìbò fún lọ́yọ̀ọ́ ni?
Rárá.
Sáà ní kára Kánò wá dìbò lọ́yọ̀ọ́ ni?
Rárá.
Àmọ́ sọ bẹ́ẹ̀, ọwọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ nìkan la mọ̀ ní ẹ dìbò fún àti gbogbo agbègbè rẹ̀. Ọ̀rọ̀kọ̀rọ̀ pọ̀ lẹ́nu wa, ọ̀rọ̀ tí ò mú làákà ìdání. Àjíṣe bí Ọ̀yọ́ là á rí.
Ọ̀yọ́ ìṣe bàbá ẹnìkan.
Ẹ mọ̀ gbọ́, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan.
Ọ̀yọ́ òkè ń kọ́pì sí.
Ó dàbí bàbá ẹnìkan bá ṣe ń tọ́yọ̀ bá ń ṣe, ọmọ àlè ló ń tọ̀ ń nù.
وتعاونوا على البر والتقوى.
Mi ò gbọ́.
وتعاونوا على البر والتقوى.
Alal birri wa taqwa. Ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa.
وتعاونوا على البر والتقوى.
Ẹ̀yin Ọ̀yọ́, ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa. Ẹ́
والتقوى.
Pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
ولا تعاونوا على الإثم والعدوان.
Ẹ má dà lúrú, ẹ má dà lámàrí àwọn èèyàn rú, ẹ má dà ìfáàtì àwọn èèyàn lọ ibi tí ò ní gbọ́nà.
واتقوا الله.
Ọlọ́run ẹ bẹ̀rù èmi Ọlọ́run o.
إن الله شديد العقاب.
Allahu Akbar kabira.
إن الله شديد العقاب.
Ẹ pariwo Ọlọ́run jàmá. Ọlọ́run ìyà ń bẹ lọ́dọ̀ mi tí wọ́n ṣàjọ fún yín.
Bẹ́ẹ̀ bá ti rìn pọ̀.
Àárín pọ̀, ọ̀rọ̀ wa ọjọ́ra wa, àbí ọmọ ní fáwọsí jẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lọ́yọ̀ọ́ mi. Ẹ̀ tún wá láǹfààní kọ́bọ̀ tẹ́ ṣe fún un.
Allah.
Àbí kẹ́ ẹ pariwo kẹ́ ẹ gbowó lọ rẹ̀. Ẹ pariwo kẹ́ ẹ máa gbé lọ́lọ́run kékeré.
Olúwa o.
Torí owó tó ń fún yín, Ọlọ́run kékeré ni o. Àfáwọsí èsì èèyàn kékeré o.
Allah.
Ọlọ́run wa kékeré ni. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá lọ rèé káwọ́ ń bẹ̀. Ẹ́
واتقوا الله.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run.
إن الله شديد العقاب.
Ọlọ́run ní ìyà ń bẹ lọ́dọ̀ mi, ìyà tẹ́ jẹ tí kálukú sì máa sá fúnra wọn.
واتقوا الله.
Masha Allah.
إن الله
شديد العقاب.
Ní ogún ọdún sẹ́yìn, àwọn Rwanda ń gbọ́ Ọlọ́run ṣe tán tí ó jẹ wọ́n yà.
Tọ́lọ̀ ń dé.
Ọlọ́run dé. Ọlọ́run má jẹ́ irú ó ṣẹlẹ̀ sí wa lórílẹ̀‐èdè yìí.
Àmín.
Bọ́ Ọlọ́run dé fún àwọn Rwanda, wọ́n ń jókòó, wọ́n ń wojú ara wọn báyìí, wọ́n sì ń kú.
Allahu Akbar.
Ẹnìkan ò sì lè gbẹ́ nìkan lẹ̀, ẹnìkan ò lè tọ́jú ẹnìkan kan. Wọ́n wá kú lọ rẹ́gẹ́dẹ́. Ọkọjá pé ẹ lọ gbókùú lágbẹ́jẹ́ lọ rárá, ẹnìkan kan ò lè fọwọ́ kan òkú kankan mọ́. Wọ́n wá ń fi kíní ibùdó sàwọn fi ń kó àwọn òkú dànù kòtò.
Allah. Allah.
Ẹ jẹ́ á ṣọ́ra wa.
Àwọn tẹ́bi pa nìyẹn.
Ẹ jẹ́ á ṣọ́ra wa. Ẹ jẹ́ ká wà Nàìjíríà, ẹ jẹ́ ká súnmọ́ Lọ́hùn.
Allah.
Ilẹ̀ Yorùbá, ẹ súnmọ́ Lọ́hùn, ẹ súnmọ́ Lọ́hùn. Ẹ jẹ́ kí ìrun kíkí ó jẹ́ iṣẹ́ yín, káàwẹ̀ gbígbà ó jẹ́ tí tá a fi lọ bẹ̀rẹ̀ àwẹ̀ tọdún yìí, ẹlòmíì ò gba nǹkan kan látọdún tó kọjá. Á ní kí lòun fẹ́ àdá mọ̀mọ́sẹ̀ lọ́hùn ni ọ̀sẹ̀ ṣùgbọ́n ó jìyà rẹ̀. Eléyìí ni ẹ jẹ́ amójútó. Àhẹ́ mọ́ ń bọ̀.
ولنبلونكم بشيء من الخوف والجوع.
Ọlọ́run lẹ́ẹ̀mọ ìyá mi ni bí n bá fẹ́ dààmú yín.
ولنبلونكم بشيء من الخوف.
Ọ̀nbẹ́nu agbára èmi Ọlọ́run ọba, bí n bá fẹ́ jẹ yín yà, tí n bá fẹ́ dán yín wò ẹ́.
ولنبلونكم بشيء من الخوف.
Bó bá wù mí, máa dẹ wàhálà, máa dẹ ìpayà sí yín. Ìpayà ẹnìkan kò lé yín, ẹ sì máa ṣe bí ẹnìkan pé ẹnìkan lé yín.
ولنبلونكم بشيء من الخوف.
Ẹ wo ohun tí ń lọ lórílẹ̀‐èdè lọ́wọ́. Nígbà táwọn èèyàn wá di ẹ wá ń jọ̀hún là máa gbọ́ pé àwọn kan gbẹ́rangbẹ́ran.
Bẹ́ẹ̀ni.
Àbí wọ́n ń gbé àgùntàn, wọ́n ń gbé wúrẹ́.
Wọ́n ní ẹran àbẹ́jì ní o.
Wọ́n wá gbé àgùntàn, wọn ò gbé wúrẹ́ mọ́. Èèyàn ni wọ́n wá ń gbé.
Náà.
Ó àṣewádìí ẹni tá a máa jọ máa gbéra wa láàrin ara wa.
ولنبلونكم بشيء من الخوف.
Ọlọ́run bẹ́ẹ̀ ni Ọlọ́run bá fẹ́ dààmú yín, wọ́n kọ́kọ́ dẹ
Báyà.
ìpayà tẹ́ ẹ̀ ní mojútùú ẹ̀, wọ́n dẹ sí i.
ولنبلونكم
Gbogbo ọ̀nà tẹ́ fi lè jẹun náà ni wọ́n dì í.
والجوع ونقص من الأموال.
Masha Allah. Gbogbo owó tẹ́ ẹ kó Lé gbogbo ẹ̀ lẹ́nà tán. Gbogbo lé tẹ́ ẹ kọ́, gbogbo ẹ̀ lẹ́lù gbàǹjo.
ونقص من الأموال والأنفس
Wọ́n sì tún máa pa yín lọ́kọ̀ọ̀kan, ẹ̀ ní mọ tí ń pa yín.
والثمرات.
Ọlọ́ni gbogbo bí ẹ ń gbin nǹkan sí kò ní hù ń bẹ̀ mọ́.
وبشر الصابرين.
Ọlọ́ni wà ní Muhammad.
بشر الصابرين.
Sọ fún àwọn èèyàn kí wọ́n bá ń fún ẹ ní ìró sùúrù.
بشر الصابرين.
Sọ̀rọ̀ kí wọ́n ṣe sùúrù.
الذين إذا أصابتهم مصيبة
Kọ́ọ̀lù.
قالوا إنا لله وإنا
إليه راجعون.
Ẹ jẹ́ kí gbogbo wa ká mọ̀ pé èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí o kìí sọ̀dọ̀ Ọlọ́run o, kìí sọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á fẹ́ràn ara wa.
Ẹ ṣe sùúrù.
Bá a bá fẹ́ràn ara wa, wàláhì ọ̀rọ̀ owó nìyẹn kọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run o. Ń tá àkàlẹ́ máa bẹ lọ́hùn ni pé èyí tá a fi máa sọ pé Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe, Nàìjíríà ti ń dáa bó sì bọ́lọ́run ṣe gbé kalẹ̀.
Ọlọ́run tún wá ṣe.
Kò sí nǹkan Ọlọ́run kan tẹ́ ẹ lè rí tún ṣe, kò sí nǹkan tẹ́ ẹ lè rí tún ṣe, ó ti parí tiẹ̀. Ṣùgbọ́n ká máa wá ṣàdúrà pé ìwọ Ọlọ́run tún mi ṣe, bá ń tún lágbájá náà ṣe.
إن الله لا يغير ما بقوم.
Ọlọ́run lémi Ọlọ́run.
لا يغير ما بقوم.
Àwọn àdẹ̀rà tí mo ṣe fún yín, Ọlọ́run lémi Ọlọ́run ọba mo ní yí padà.
لا يغير ما بقوم.
Ìgbádùn tí mo fún yín mo ní yí padà.
لا يغير ما بقوم.
Gbogbo tẹ́ fi ń sáàsì kí n ò ní kankan tí n ó yí padà ń bẹ̀.
لا يغير ما بقوم.
Hatta yughayyiru ma bi anfusihim.
حتى يغيروا ما بأنفسهم.
Ọlọ́run ṣùgbọ́n ń fi yín lára balẹ̀, fúnra yín lẹ́ẹ̀ máa yí padà, fúnra yín lẹ́ẹ̀ padà yí sáìdá. Dáadáa lèmi ṣe fún yín, ṣùgbọ́n bá wù yín ẹ yí padà sáìdá, agbára ẹ̀ ń bẹ lọ́wọ́ yín. Torí bí ẹ wà mo ti fi yín lẹ̀, ẹ dára tó bá wù yín fún màṣíìtù.
وقل اعملوا.
Ọlọ́run ẹ máa ṣe lọ.
وقل اعملوا.
Ẹ máa ṣe, ẹ máa dára tó bá wù yín.
وقل اعملوا.
Fasayara Allahu amalakum.
فسيرى الله عملكم ورسوله والمؤمنون.
Ẹ́ Masha Allah.
وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Jalla malakum.
فينبئكم بما
كنتم تعملون.
Ẹ jẹ́ kí gbogbo wa ká súnmọ́ Ọlọ́run.
الابن سر أبيه.
Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run.
وقل اعملوا.
À ń sọ pé Nàìjíríà ọ̀dà kìnnìkan ọ̀dà, kò sí dáa, kò sí nǹkan tó mú Nàìjíríà. Ẹkọ́nọ́mì wa tẹ̀ sí ń pariwo, kò sí ntọ́mọ ẹkọ́nọ́mì bí kálukú bá bí ọ tẹ̀ sí náà lọ́lọ́mbọ̀ tẹ̀ sí.
وقل اعملوا.
Ẹ̀wọ̀n gbọ́n ebe nìkan ló bí Fáwọ́sí.
Láti lé. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin bàbá wa tó bí Fáwọ́sí nìyí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n.
وقل اعملوا.
Tá a bá bí bàbá léèrè, bàbá ò rí wí. Bàbá béèrè lọ́wọ́ Dr. Fauci, òun ọ̀wà tiẹ̀ wá rí ẹjọ́ rò dáadáa pé ah, bàbá mi tẹ̀ ń wò yẹn, ah, n ò rò pé bí ẹni pé mo tọrọ bàbá òun, Ọlọ́run sì fún mi.
Ojú rí tó.
Wọ́n tọ́jú Dr. Fauci.
Ìtọ́jú ọmọ lọ́sọ Fauci bàbá yìí o.
Allahu Akbar.
Allah.
Ìwọ tó ní gbogbo bí ọmọ rẹ bá lè lọ kọ́ lọ, àyọ́ lọ yọ́ lọ ibi tí ó ti rá náà ni.
Àbí?
Allah. Olúwa.
Àbí?
Security lọmọ tí ẹ ń ṣe kiri. Gateman.
الابن ينشأ.
على ما كان والده.
Innal wusula.
إن الوصول عليها ينبت شجر. إن
إن الوصول عليها ينبت شجر.
عليها ينبت
Al-ibnu yansa.
الابن ينشأ
Allahu akbar.
على ما كان والده.
Jalla ma la yamut.
إن الوصول عليها ينبت شجر.
شجر. إن الوصول عليها ينبت شجر.
إن الرسول عليها يموت شجر.
Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká mọ̀ pé ẹni ó ẹni ntòkù wá kù tá a lè ṣe, òun náà ní ká súnmọ́ Ọlọ́hun. Ẹ jẹ́ á súnmọ́ Ọlọ́hun.
Kuma
Ìrun kíkí ọ̀rọ̀ wa lọ́rùn mọ́.
Allahu akbar.
Ààwẹ̀ gbígbọ́ ọ̀rọ̀ wa lọ́rùn mọ́.
Allahu akbar.
Àwọn nǹkan mẹ́rin ló sọnù fún wa lórílẹ̀‐èdè yìí lónìí.
Mẹ́rin.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀,
Àlà
التقوى.
a ní takuwa, ìbẹ̀rù Ọlọ́run ò sí mọ́.
ìbẹ̀rù Ọlọ́run.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, kò sí
العدل.
Déédéé.
déédéé pé n tó wù ọ́ fúnra ara rẹ tó yẹ kó wù ọ́ fọ́mọ nìkejì kò sí yẹn ń bẹ̀ mọ́.
الأمانة.
Kò sì wá sí fa ìfọkàntán ní ara ẹni kò sí mọ́.
Ìfọkàntánni.
Ọ̀rọ̀ tẹ́ bá jọ sọ lónìí ó ti yí lọ́la.
Allahu akbar.
نعم.
Àbí
الصدق.
Òdodo.
òdodo ti sọnù.
Allah.
Bóòlù àti wá fẹ́ sí.
Maza taquluna.
Bá ń bá wí mẹ́ta.
Isi.
ماذا تقولون إذ قال النبي لكم
Masha Allah.
ماذا فعلتم وأنتم آخر الأمم؟
ماذا فعلتم وأنتم آخر الأمم؟
ماذا فعلتم آخر
Àwa lọmọlẹ́yìn Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Sallallahu
Ẹ ti ẹ̀ náwó ẹ̀yin ọmọlẹ́yìn Ànábì.
صلى الله عليه وسلم.
sallallahu alayhi wa sallam.
Ẹ juwọ́ sí Ànábì báyìí pé sálálá.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
ماذا تقولون
Kí la wà á wí fànàbì ń gbọ́ bá dọjọ́ àlùkìyámà?
إذ قال النبي لكم
Bọ́ bá dọjọ́ àlùkìyámà tá a bá kó gbogbo àwọn ànábì Ọlọ́run yòókù jọ, tá a wá ní ẹ̀hẹ́n ìwọ Nóà jẹ́rìí lérí àwọn èèyàn rẹ, ìwọ Ìsá jẹ́rìí lórí àwọn èèyàn rẹ, máa ṣàtàkù.
Isa.
تقولون.
ماذا تقولون إذ قال النبي لكم ماذا فعلتم وأنتم آخر الأمم؟
Jalla ma la yamut. Ẹ̀hẹ́n.
ماذا
ماذا فعلتم وأنتم آخر الأمم؟
آخر
Gbogbo wa iná la fẹ́ wà àlìjánnà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àbí bẹ́ẹ̀ kọ́? Ọba àlìjánnà ọ̀nàwọ́.
Allahu akbar. Àlùjánnà ó kún.
ẹ̀, wàláyé,
Àlìjánnà ọmọ kún o. Gbogbo èèyàn kéèyàn náà lábàlá àlìjánnà.
ẹ̀,
ماذا فعلتم؟
Kí lè wí tẹ́ bá déwájú Ọlọ́run?
ماذا تقولون
Kí lè wí, kí lè wí ńgbà tí ẹ bá ń sọ pé ànábì yín nìyí?
إذ قال النبي لكم
ẹ̀.
Máa sọ fọ́ àlùkò.
ماذا فعلتم وأنتم آخر الأمم؟
الأمم. ماذا فعلتم وأنتم آخر
Wa antum.
آخر الأمم.
الأمم؟
Wọ́n sọ ọ̀rọ̀ tí ó lè yé wa jù, òun ni pé àdéhùn Ọlọ́run kò ní í yẹ̀.
Naam. Kò ní yẹ̀.
Ó ti parí àdéhùn rẹ̀. Àwa Mùsùlùmí lọ̀rọ̀ ọmọ á kù sí lọ́dọ̀ púpọ̀. Ó sì yẹ ká gbàgbọ́ yé Ọlọ́run.
Allah.
Torí Àlùkùránì ló ṣàlàyé, àkọ̀yẹ ká má gbọ́. Níta bá ń ṣe lọ́wọ́ ni ẹ jẹ́ á wò wò. Ọlọ́run kásẹ̀ rí mọ́, Ọlọ́run jẹ́ kú ọ kásẹ̀ rí máa lọ́wọ́. Kí ló ń ṣe lọ́wọ́?
Hmm.
Torí ikú ọ̀padà dé náà ní tó ní mọ́ o.
وعد الله لا يخلف الله وعده.
Ẹ́ Ọlọ́run ládéhùn kò ní yẹ̀.
لا يخلف الله وعده.
Lọ́dọ̀ èmi Ọlọ́run kan kò ní yẹ àdéhùn kankan.
لا يخلف الله وعده.
A ti ṣàdéhùn pé bá a bá dá yín wá sáyé tẹ́ ẹ bá wà á padà pa yín.
وعد الله
Àdéhùn yẹn ọ̀sẹ̀ dandan ni.
لا يخلف الله وعده.
Wọn ṣàdéhùn owó pẹ̀lú yín o.
لا يخلف الله وعده.
Wọn ṣàdéhùn lé pẹ̀lú yín o.
لا يخلف الله وعده.
Kódà wọn ṣàdéhùn ọmọ pẹ̀lú yín.
لا يخلف الله وعده.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run ò ní yẹ àdéhùn. Ẹ̀hẹ́n.
ولكن أكثر الناس
لا يعلمون.
Ànábì Dáúdà
Alayhi salatu wa salam.
Alayhi salatu wassalam.
ó sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Àwọn Kírísítẹ́nì wọ́n wo ọ̀rọ̀ ohun bó ṣe rí lọ́dọ̀ tiwọn.
Náà.
Wọ́n wá gbogbo ọ̀rọ̀ tí Ànábì Dáúdà sọ ní orin Dáfídì
Lẹ́nu wa.
lẹ́nu wọn lọ́hùn. Orin Dáfídì. Ànábì Dáúdà ọ̀kọrin.
Kìí ṣe olórin.
وما علمناه الشعر وما ينبغي له.
Kódà gbogbo àwọn ànábì Ọlọ́run kò sẹ́ni ọkọrin nínú wọn.
صلى الله عليه وسلم.
Ó fi wá dórí ànábì Muhammad.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
Ànábì Ọlọ́run kankan ọkọrin. Kí ni ànábì Dáúdà sọ tí a ń pè lórí Dáfídì?
كما تدين تدان.
Àkọ́kọ́ nù.
وكما تعمل تجزى.
Ẹlẹ́ẹ̀kejì nù.
wa
وكما تزرع تحصد.
Ta.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Allahu
Bàbá ti sọ yẹn tán ẹ yọ̀ǹda wa.
tọ̀.
Ọ̀rọ̀ àtúní lẹ́kítọ̀ méjì nìbàdàn.
Bẹ́ẹ̀ni.
والله.
Kàmá tẹ́dínú tún dà.
كما تدين تدان.
Dánù.
Ànábì Dáúdà ní bẹ́ẹ̀ bá ṣe jẹ gbèsè lẹ́ẹ̀ṣẹ̀ san.
Lẹ́ṣẹ̀ sán àkọ́kọ́ nu.
Ànábì Dáúdà ní bẹ́ẹ̀ bá ṣe jẹ gbèsè bẹ́ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ san tẹ́ ẹ bá yá náà lẹ́ẹ̀san.
Allah.
Ẹ ṣàlàyé fún wa.
Ẹ jẹ́ àti bẹ̀rẹ̀ kí èso ọ̀rọ̀ ara wa. Bá a bá ṣe jẹ gbèsè la
Láṣẹ sán
Láṣẹ san irun tó bá yá náà ń gbèsè ní ó san.
ṣe gbọ́dọ̀ san. Tọ́ ẹ jẹ́ wá wò wò. Kàmá tẹ́dínú tún dà.
Dánù.
Wákàmá tazra'u tahsud.
Lónìí mo ní mo nídìí owó kan tí ò lè ju 1 million lọ.
lọ́dọ̀ bàbá Pẹ̀lá.
Mo wá lọ rèé bá sínú pẹ̀lá, mo ní ọmọ mi dákun torí Ọlọ́run.
Àbí gẹ́gẹ́ bí ará Saudi
Mo nídìí owó kan kò ju 1 million lọ.
péré
Ó ní òní bá mi.
Ah, ó lè wá ti jẹ́ lẹ wá wá sí ẹ mọ̀ pé ẹ nídìí kẹ́ ẹ wá.
tẹ́tí rájá náà sì kan sí ni.
Ẹ kàn ránṣẹ́ pé ẹ bá ti rán ọmọ kan sí mi yóò wá gbà.
Tọ̀.
Mo yá owó yìí ₦1 million. Èló mo pè jàmá?
1 million.
1 million.
Mo wá dá ọ̀sẹ̀ tí ń bọ̀. Ọ̀sẹ̀ tí ń bọ̀ pé mo yọjú mọ́ o. Ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ó lọ oṣù 3.
Wá sí pọ̀.
Mo wá mú 100,000. Mo fi sínú ẹnfílóòpù. Mo bá kọrí ilé sínẹ́pẹ̀là. Ọmọ mi ọ wà nílé, olóhùn wà nílé tọ̀ bọ́ bá rí bẹ́ẹ̀. Ní òní tí mo wá gbowó kan lọ́wọ́ rẹ.
Bẹ́ẹ̀ni,
O owó òun náà mo ní wá dá padà. À ó ní ẹ sì ṣe dáadáa bẹ́ẹ̀. Mo bá wá na envelope 100,000 naira.
Envelope wọn pẹlẹbẹ. Thousand naira.
pẹ̀lú owó agánná
Èló ni mo yá jàmá?
1 million.
1 million.
Wọ́n gbọ́
1 million.
1 million.
1 million.
Tọ̀.
Mo wá fún ní 100.
Ẹ ṣe dáa.
Ẹ jẹ́ abẹ́rẹ́ lọ sí nẹ́pẹ̀lá. Sọ gbà bẹ́ẹ̀. Ṣé ọ̀hún àníṣe ṣé ọtí Ọlọ́run bẹ́ẹ̀?
ṣẹ́gbà.
Òbí ń bá fún ọ lówó wọn sọ pé ẹ ń gbọ́ jẹ́ pé ń tẹ̀sán náà nù ẹ máa lọ. Ẹ fífi ilẹ̀ fọlọ́run gan ni jàngbọ́n.
Wọ́n ti fẹjọ́ sọ Ọlọ́run.
Àbórí ó ti gbẹ́jọ́ mi lọ́dọ̀ Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀.
Bí sinẹ́fẹ̀lọ̀ ọba ti gbà, wàláyé Ọlọ́run ò ní gbà.
Ọlọ́run náà nígbà wákàtí 5 lọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀, ó wàá kásùbà, ó ní kàílà, ó ní kàlásàrì, ó lọ fi ṣáà yọrí rẹ̀.
Allah.
Ọlọ́run náà nígbà o.
Wọ́n ń ká sámú lọ́wọ́ lọ sáré tó fẹ́ ṣubú lulẹ̀ kí èé ti jẹ́ àsámú kí ló ń fi ṣe.
Láìkí mọ́gìrìbà ti ṣáì wọ́n ń sáré ásámú.
Kàmáta dínú tún dà òwe mẹ́tẹ̀ẹ̀ta tó bá ti mọ́ wa lára, a jẹ́ pé gbogbo ẹ̀ ọ̀rọ̀ ọ̀run iwájú Ọlọ́run, ṣùgbọ́n tí ó bá mọ́ wa lára, wàláyé Ọlọ́run náà ò ní gbà.
Tudanu.
Kàmá tẹ̀dínú tó dànù.
Gbèsè tí mo jẹ òun ni mo lọ san lẹ́ni tí mo san owó sọ pé òun ọ̀fẹ́ yìí o,
Bẹ́ẹ̀ni,
Mo ní gbà o.
àkọ́kọ́ nù.
pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní ti ń fà mí kóòtù Ọlọ́run.
Wákàmá
Wákàmá ta'malu tujza.
Ta'amalu tujza.
Wákàmá tá a mẹ́rin tó jìsà.
òwe kejì.
Òwe ẹlẹ́ẹ̀kejì nìyẹn o, ntẹ́ ẹ bá ṣe lẹ́ẹ̀gbà,
Bẹ́ẹ̀ni.
ntẹ́ ẹ bá ṣe lẹ́ẹ̀gbà sẹ́.
Lẹ́gbà
Bẹ́ẹ̀ni, Sheikh Daoud.
igi ogun.
Ọlọ́run bá di ogun mọ́nítọ̀ ayé Dáúdà, ọmọ fẹ́ sinmi mi kan fọ́kọ̀,
Àbí
ìnáwó ńlá ni. Ọwọ́ àwo bó la ṣe ṣe, ọwọ́ à ń béèrè lọ́ọ̀mù kì í wọlé ẹ̀ ní ń bẹ̀ ẹgbẹ́ yìí náà ní nǹkan bó ṣe wá di bá sin ọmọ fọkọ wà á di wàhálà. Òbúrú ẹ máa lọlé, ẹ
Bá mi ẹ má wọrí.
ẹ lọ fọkàn balẹ̀.
máa lọlé o. Ọgbà po ráìsì 10 ránṣẹ́,
Allah.
ó gbé màálù 2 ránṣẹ́,
Allah.
Bàbá gé ogún.
ó fi 2 million lé lórí.
Ìnáwó ti ṣe
Allah.
Bàbá wa gé ogún náwó o.
Gbogbo ìlú Ọ̀yọ́ a ti parí ètò ìyàwó àbá parí, ó parí.
Láti parí ẹ̀.
Òróró tẹ̀lé.
Ẹ wá báńkì di ogun pọ́mọ̀ sí o.
Ẹ mà ṣe o, ẹkú náà o.
Ẹ kú náwó bàbá.
Kàmáta mẹ́rin tó
Lùtújìzà.
Tujza.
ọlọ́ọ̀ni tẹ́ ẹ bá ṣe lẹ́gbà. Àṣeyàwó Ajídáúdà náà wá bẹ́ẹ̀, ọbẹ̀ sí náwó tọ̀ ọ̀wájú ọ̀sẹ̀ mélòó kan lọ lónà bá padà wá bá mi pé irú kí ní tẹ́ ẹ ṣe ń jò ní Aláàjì,
Yeah.
Ó Kẹ̀mí náà.
èmi náà fẹ́ ṣerú ẹ̀,
Fọ́ọ̀mà.
Allah.
mo fẹ́ ṣerú ẹ̀ fọ́mọ mi.
fọ́mọ yín.
Ẹ̀hẹ́.
Ẹ̀yin lẹ́sìn gbọ́dọ̀ so wọ́n papọ̀.
Ẹ̀yin lẹ́ṣẹ̀ wá sí.
Mo ní lọ́jọ́ náà igi ọ̀dà
Allah.
Kò sí problem.
Allah.
tọ́ kàmáta mẹ́lù
Malùtújìzà
Tujza.
ntọ́ ọba ṣe
ló gbà.
Lọ́gbà
ńlọgbọ́dọ̀ gbà.
Allah.
Ndí ó ti wá sọ fún mi olókoṣù 2 ń ọ̀dọ́dọ̀ rẹ̀ ń wò kí ń wò pé ọwọ́ akọ̀tún la tọ́jọ́ tí wọ́n ó sin ọmọ fọ́kọ tó dé, mọ́ wá lọ lé rẹ̀, wọ́n á ní ayé igi ogun à tó bínú pé o rí mi láti ẹjọ́ yìí, àìgbélé náà ní ẹkú múra ẹkú náwó tó lálùbáríkà èrè ọ̀pọ̀ ń bẹ́ẹ̀.
Wá sí ojoojúmọ́. Allah.
Mo ṣàdúrà tán, mo wá ní tó mú mi wá, ó ní pé láti ẹjọ́ yìí mo ti búùkù fún físà òmùra.
Isa Umora.
Saudi sọ pé ká mọ̀ wá látijọ́ yìí.
Ńgbà tí a ní a máa bọ̀ yìí, mo wá fẹ́ lọ sí umura, wọ́n ti fún mi ń físà.
Ẹ̀hẹ́.
Ọ̀tún la tẹ́ẹ̀sì ṣèyàwó yìí gan-an.
Ìní ló bọ́ sí.
Ẹ pariwo ọlọ́njà máa. Mo wá fẹ́ mà lọ́dọ̀ igi ogun.
Alhaji Igi Ogun.
Ṣé ọ ṣàdúrà fún mi pé àlọ́ọ̀rẹ́ àbọ̀ọ̀rẹ́?
Bí.
Ọrùn.
Ájì Dáúdà ní kò ní ṣeé ṣe.
Allah.
Ájì Dáúdà ọ̀gbà o, torí pé n tó ṣe fún mi lèmi ò ṣe padà fún yìí.
Bẹ́ẹ̀ni. Allah.
Ládùrú gbogbo ń tọ́lọ̀ ń ṣe fún wọn náà, àìmoore ló fi ń san orí Ọlọ́run. Ọlọ́run
Allah
Ẹ̀yin mi ò gbọ́ tẹ́ wí.
náà ní gbà o.
Ẹ̀yẹ òmùra.
alájà wa Sàdíyà
Kàmáta
Ta'amalu tujza.
Tújìzà wákàmá.
ntẹ́ ẹ bá ṣe lẹ́gbàá
lẹ́gbà.
Lẹ́gbàá.
bí Ájì igi ogun bó ṣe mírí yẹn pé a kíni jẹ́ bẹ́ẹ̀ ẹ̀ àsìkò wo lẹ̀ ń lọ wúrà irú wúrà tọ́lọ́hùn ní gbà wo lẹ̀ ń lọ.
Allah. Ah.
Allahu Akbar.
Àìgbà rẹ̀ yẹn màpọ́lọ̀ náà ò ní gbà.
Ọlọ́run náà ò ní gbà.
Kò ní gbà.
Ọlọ́run náà ní gbà.
Wa kama tazra'u tahsud.
Wa kama tazra'u tahsud. Tẹ́ ẹ bá sì gbìn lẹ́ẹ̀ka.
Lẹ́ẹ̀ka.
Àwọn èèyàn méjì lọ rè mọ́kó.
Allah.
Olóko apá ọ̀tún, olóko apá òsì. Wọ́n lọ ọbẹ̀, wọ́n lọ sán ilẹ̀. Wọ́n kó gbòógì ibẹ̀, wọ́n sun ná. Wọ́n gbìyànjú, wọ́n kọbè. Ńjọ́ wọ́n ti kọbè síbẹ̀, ńjọ́ náà ni wọ́n gbin àgbàdo síbẹ̀, ni wọ́n gbin iṣu síbẹ̀.
Allah.
Oníkálukú lọlé, olóko apá ọ̀tún wá bẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́.
Ó wálẹ̀ Lójúmọ́.
Ẹ̀ẹ̀márùn lólóko apá ọ̀tún wá tí wàá ń woko rẹ̀ ó pé nǹkan kan tí ọ̀dọ́ gbọ́dọ̀ wù ú mbẹ̀.
Kò gbọ́dọ̀ wú mẹ́.
Olóko apá òsì ń jẹ́ ó ti ṣe tó ti sanko tán, tó ti gbin nǹkan sí ní ọba wá bẹ̀ mọ́.
Tó ti kọ́ Kò débẹ̀ mọ́.
Allahu Akbar.
Mo béèrè lọ jàmá o.
Ìbéèrè.
Ìbéèrè ni o. Wọ́n bá lásìkò tí a máa ń ya àgbàdo lóko, ta ni ó rí nǹkan mú bọ́ o?
Àwọn kórè. Olóko apá ọ̀tún ni.
Olóko Olóko apá òsì kí ni ó mú wá?
Apá ọ̀tún. Òfò. Òfò ni.
أطيعوا الله وأطيعوا الرسول.
Wala tubtilu a'malakum.
ولا تبطلوا أعمالكم.
Allahu akbar.
ولا تبطلوا
أعمالكم.
Tó bá mú olóko apá òsì tí ò rí nǹkan kan mú wálé, tó yẹ pé òfò ló mú dé. Gbogbo ẹni tí ò nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, tí ò mọ Ọlọ́run, tí kì í sin Ọlọ́run, òfò ni ó ṣe níwájú Ọlọ́run.
إن هذه تذكرة.
Tó ìrántí nìyí.
تذكرة.
Nǹkan kò mú Nàìjíríà o. Ẹ má ṣàdúrà tí ò ní gbà mọ́ o.
Àwọn ni kọ́lọ̀ ń jẹ́ nífẹ̀ẹ́ ara wa.
Ọlọ́run kò tún wa ṣe.
Ó tún wa ṣe.
Àwọn làdá.
Ìtàbí pé kọ́lọ́run ó tún Nàìjíríà, kí ni ó tún ṣe lára Nàìjíríà? Ọlọ́run ó tún èmi àti ìwọ ṣe.
Ọlọ́run ó tún wa ṣe.
Ọlọ́run ó tún wa ṣe, yóò fìfẹ́ ara wa síra wa lẹ́mìí.
Àmín.
Ọlá títóbi Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Abẹ́ Ọlọ́run afọ̀kànṣe ẹ̀bẹ́.
Abẹ́.
Afàìní kú ẹ̀bẹ́.
Abẹ́.
Èyí tá a tún wá lọ́dún yìí má ṣe láwàá mọ́ fún wa.
Àmín.
Bàbá wa tí wọ́n bí Dr. Fauci.
Wọ́n wà bí.
Abẹ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ nájà yín kalẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ nájà yín kalẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ nájà yín kalẹ̀. Gbogbo wàhálà yín ò ní já sásán o.
Àmín.
Wàhálà yín ò ní já sásán o.
Àmín.
Ọ̀rọ̀ bí Fauci ó ṣe wá dé ààyè tí ń fẹ́ ńlá ń wò lọ́ọ̀kan yìí pẹ̀lú ògùn Ọlọ́run yóò tẹ̀ wọ́n lọ́wọ́.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Pẹ̀lú ògùn Ọlọ́run yóò tẹ̀ yín lọ́wọ́.
Yóò tẹ̀ yín lọ́wọ́.
Fauci ó rí nǹkan rẹ̀ mú wálé ń bẹ̀.
Àmín.
Yóò rí nǹkan rẹ̀ mú wálé ń bẹ̀.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ ò ní bàjẹ́ o.
Àmín.
Ọ̀yọ́ ò ní bàjẹ́ o.
Ẹ jẹ́ ká ṣe àmín.
Ẹ sàmì.
Àmín.
Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì tí mò ń wò lọ́ọ̀kan ni ẹ̀yin gan fúnra yín ló yẹ kẹ́ ẹ sàmì púpọ̀.
Àmín.
Ẹ sàmì dáadáa o.
Àmín.
Ẹ̀yin ọba fún wa kẹ́ ẹ sì yan ìmáàmù.
Méjèèjì.
Ẹ̀yin ọba fún wa kẹ́ ẹ yan ìmáàmù.
Ọlọ́run ṣe rọrùn.
Ìlú ọ̀gbọ́dọ̀ tó báyìí kọ́ mọ́ lò lórí o.
Allah.
Bàbá ẹnìkan ẹnìkan ò sì lè fi rẹ̀ jó lórí.
Láíláí.
Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, Ọlọ́run ọba yóò bá ń ṣàánú yín.
Ọlọ́run kún yín lọ́wọ́.
Ọlọ́run ó kún yín o.
Àmín.
Ọlọ́run ó kún yín o.
Àmín.
Ọlọ́run ó kún yín o. Ọlá nàbí wa Muhammad. Ọbẹ̀ látòrí Basọ̀run ó fi kárí gbogbo ẹ̀yin olóyè náà dáadáa yín ò ní bàjẹ́. Àlámọ̀rí yín ò ní dàrú. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ lé yín lórí. Ọ̀là láhàólà.
Wala quwwata illa.